بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. ربنا آتنا الحكم وفصح الخطاب، ومن أوتي الحكمة فقد أوتي خيرا كثيرا. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti gẹ̀ fún iṣẹ́ ńlá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run bá tẹ̀lé kó mọ bá níbí náà tàwọn ará rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó máa tọ ìlànà rẹ̀ títí di ọjọ́ ìgbìnà àlùkìyámà. Òní jẹ́ ìjọ 17 nínú oṣù Zulqa'da ọdún 1441, tí ó ṣe déédéé ìjọ kẹjọ nínú oṣù keje ọdún 2020. A bẹ̀rẹ̀ tírà At-Taqwa wa Atharuha wa Awsaful Muttaqin wa Jaza'uhum. A bẹ̀rẹ̀ tírà ní bí ọ̀sẹ̀ bí mẹ́ta bí ọ̀sẹ̀ bí méjì tó lọ sẹ́yìn tí màá gbàgbé. Àmọ́ nítorí ìdíwọ́ kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó fà tó já sí pé àfi tẹ̀síwájú. Àmọ́ insha Allah a ó tẹ̀síwájú lónìí pẹ̀lú ògo Ọlọ́run. Nínú dars tí a ṣe lẹ́yìn àkọ́kọ́, a jẹ́ ká mọ̀ wípé bàbá tí Ọlọ́run ní kí wọ́n kọ tírà yìí, Fadilatu Sheikh Al-Allama Abi Muhammad Rabi' bin Hadi Umair Al-Madkhali, hafidhahullahu wa ra'ah. Kọ́lọ́n kó bá wa sọ bàbá yìí, kó bá wa dáàbò bàbá yìí, kó bá tún ṣe àlékún ìdóṣinṣin lórí sunna fún bàbá yìí. Ọlá la ilaha illallah. Sheikh Rabi àwọn ni wọ́n kọ tírà yìí, At-Taqwa wa Atharuha wa Awsaful Muttaqin wa Jaza'uhum. Ìpayà, ìbẹ̀rù àti àwọn àpẹẹrẹ, àwọn àmì tàbí àwọn erípa, àwọn ìlápa ìbẹ̀rù náà àti àwọn ìròyìn tá a máa fi mọ olùbẹ̀rù Ọlọ́run àti ẹ̀san tí olùbẹ̀rù Ọlọ́run bá máa rí lọ́dọ̀ Allah. Eléyìí nìkan tí tírà kó sínú. So a mú àwọn bíi gbólóhùn bíi mélòó kan wá nípa bàbá yìí àti fìtínà tí ń tàn ká àwùjọ ọgbà súnà ní àsìkò tiwa yìí, nípa pé gbogbo ẹni tó bá ti ń tẹ̀lé Quran àti hadith ala fahmi manhaj Salafi al-umma, wọ́n máa pè ní madakhila. Àdàjẹ́ ká mọ̀ pé gbogbo orú nǹkan báyìí, wàláhì tán láti sọ̀ra fún ni. Kì í bí máa rí, kò lè ẹ́fà mú ìlọsíwájú bá sunna. Kárí ẹ̀rẹ́ni tí ń tẹ̀lé ìlànà àwọn ẹni ìṣáájú lórí bí àwọn ẹni ìṣáájú ṣe gbọ́yé, ká máa lẹ́mọ́ Sheikh Rabi pé Sheikh Rabi náà ń tẹ̀lé. Ìtumọ̀ madakhila nìyẹn náà, bí máa àwọn tí ń tẹ̀lé Rabi' bin Hadi al-Madkhali, wọ́n ń tẹ̀lé ní bí afọ́jú. Eléyìí wàláhì kò sínú ìlànà sàlàfíà. Gẹ́gẹ́ mo sọ fún anjọ́ nínà, wàláhì kò sẹ́nìkan tá à ń tẹ̀lé bí afọ́jú. Gbogbo ẹ̀ tó bá jẹ́ pé ń ti sábà rẹ̀ sí sàlàfíà o, wàláhì kò ní gbà àfà kan wípé eléyìí ni o, gbogbo tó bá ti sọ báyìí òun làbẹ́ gé, mi ò tó ní wẹ̀yìn wò má, kò sí nǹkan kan. Ẹni tó bá lè jẹ́ pé rùsìsì rẹ̀ ni, fahuwa ala ghairi sabil, wàláhì wàláhì fahuwa ala ghairi sabil, kò sí lójú ọ̀nà, kò tọ́ ìlànà àwọn salaf, kò tọ́ ìlànà àwọn ẹni ìṣáájú. Àwọn ẹni ìṣáájú wọn èé gbáyàn mú bí afọ́jú pé làwọn ò mọ̀ tẹ̀lé. Kí ẹ bá ìṣàlàyé fún wa. Lẹ́yìn náà kúmá, kíní kan bẹ tó já sí pé ó jẹ́ ohun ìrújú lónìí fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí, àbí kí n sọ pé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lónìí. Àkọ́kọ́, Àwọn náà ń pè ní madakhila. Lẹ́yìn náà kuma ẹni tí wọ́n ń fi àwọn madakhila tì sí òun náà ní Sheikh Rabi. Ok, ẹ jẹ́ ká wá wòwò in tí àwọn madakhila yìí ń ṣe, masalan ń táwọn ń ṣe tó já sí pé ó kù díẹ̀ kàtó sẹ́yìn, sáà sọ wípé Sheikh Rabi òní ń kọ́ wọn, sáà sọ wípé Sheikh Rabi òní ńlá nìyẹn fún wọn. Wọn pé ẹni tó bá ní tí a ń pè ní adlu kò ní sọ báwọn, kò ní sọ bẹ́ẹ̀. Nísìn ara àwọn ìjọ tá ń pè ní Malikiya, Malikiya ara àwọn muta'assibun, àwọn tó já sí pé àwọn díjú gbáwó, wọ́n ń tẹ̀lé Ìmáàmù na Malik, Ìmáàmù Dar al-Hijra bí afọ́jú, débi pé gbogbo nǹkan tí Imam Malik bá wí báyìí wọn ò tún ní gbèyẹ̀wò má. In fact, hadithi tí Ìmáàmù Malik ò bá ti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, àwọn gan ní fi ṣiṣẹ́. Kómi bí hadithi bá ṣe lálàáfíà tó, bómi bí hadithi bá ṣe bó ṣe fẹsẹ̀ múlẹ̀ tó, kàn ní pé ọ̀rọ̀ Ànábì lélẹ̀ iṣẹ́. Àmọ́ gbà tí Imam Malik ò bá ti fi ṣiṣẹ́ bá, àwọn náà ní fi ṣiṣẹ́, kò sí tó kàn wọ́n. In fact, wọ́n lè tẹ hadith Ànábì, àwọn lè tẹ̀ mọ́lẹ̀ nítorí pé wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ Imam Malik, wọ́n fẹ́ gbé ọlá fún, wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ rẹ̀, wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ rẹ̀ kó lè bá lágbà. Wọ́n dẹ̀ tẹ hadith Ànábì, àwọn wọ́n tẹ̀ mọ́lẹ̀ kọjá. Ààrẹ nìkan ní Kaduna táwa wáyé tí ń pe hadith Ànábì Sahih Bukhari, ń pè ní hadith Bólà nítorí pé ó fẹ́ defend Malikiya. Bet sáà sọ pé Imam na Malik ìlú kọ́ wọn ní tí wọ́n ṣe yẹn. Eléyìí ìbéèrè tá à ń jù sí gbogbo àwọn tí wọ́n ń fi àlébù káwọn màdákìlà, tí wọ́n ń pè màdákìlà láti fi yẹpẹrẹ Sheikh Rabi. Tágẹ́ tí wọ́n dé Sheikh Rabi ni. Eléyìí ìbéèrè, ṣé irú àwọn màlìkíyà ẹni sìn sáà sọ wípé Imam Malik ló sọ wípé gbogbo tí ń bá sọ ẹ máa tẹ̀lé mi bí afọ́jú ni, ẹ gbọ́dọ̀ béèrè mà. Ó ti di àkídà súfì nìyẹn náà. Eléyìí ni tasawufu. Kun bayna yaday Sheikh kalmayit bayna yaday al-ghasil. Eléyìí ni àkídà tasawuf. Wọ́n ní máa bẹ níwájú ṣéwù bí òkú níwájú ẹni tí ń wẹ̀. Naam. Tó àwọn màlìkíyà rú àwọn ilé àbírò àwọn ṣàfẹ́yà náà tó ipa rínú àwọn ṣàfẹ́yà mìíràn tó ipa àwọn náà dúró pé kò sí tẹ́ẹ̀tẹ́ sọ wa. Kó mí àdìsẹ́ bá mú àwọn onítẹ̀lé ntí Imam Shafi bá ti wí là ń tẹ̀lé. Ṣé ntí dáwà sàlàfíà gbé dání nìyẹn? A sọ pé rárá, mo ti sọ̀rọ̀, mo ti kílẹ̀ eléyìí, kí ni kan mo fẹ́ kílẹ̀ láàárín lónìí. Ó ní wípé àpèjúwe tí mo mú wá ti Imam na Malik, ẹ rí pé kò sẹ́ni tí ó sọ wípé Imam Malik ló sọ pé àwọn Màlìkí ẹ̀ máa tẹ̀lé bí afọ́jú, kò sẹ́ni tí ó sọ bá. Torí pé a rí àkọsílẹ̀ Imam na Malik nípa pé àwọn gan tako àtàásùb, àwọn gan tako àtàkàlídùl àmà, wọ́n tako. Imam na Malik, Imam Darul Hijra, wọ́n ní olúkúlùkù la máa ń gba ọ̀rọ̀ rẹ̀, a sì máa ń fi ọ̀rọ̀ rẹ̀ lẹ̀. Illa sahiba hadha al-qabr fa ashara ila qabri nabi sallam. Àyàfi ẹni tó ní sàárè yìí, ó wá na kà sí sàárè Ànábì wa Muhammad. Imam na Malik ni inú sọ̀rọ̀ yìí. Imam Shafi'i ó sọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí náà. Imam Ahmad àwọn náà sọ tó ní alákọ̀ọ́mọ́rọ̀ ọ̀rọ̀ yìí. Abu Hanifa náà sọ tó ní alákọ̀ọ́mọ́rọ̀ ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn madhahib al-arba, àwọn àìmà mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n sọ tó ní ṣe pẹ̀lú irú ọ̀rọ̀ yìí. Bal ìkànnì wọn tẹ̀ sọ wípé mo lè sọ̀rọ̀ lónìí kí n dẹ̀ fi ọ̀rọ̀ mi, kí n dẹ̀ filẹ̀ lọ́la. Mo sọ̀rọ̀ lónìí kí n dẹ̀ filẹ̀ lọ́la, kí n tún mọ́rọ̀ mi wá. In fact, ìkànnì wọn sọ wípé tí n bá mú ìdájọ́ kan wá lónìí, òfin, mo mú ọ̀rọ̀ kan wá, mo mú iṣu kan wá, mo mú ìdájọ́ kan wá nu iṣu kan, bí ìdájọ́ iṣu kan ni.
Lónìí ó wá di lọ́la, mo wá kú, ọ̀túnla ẹ̀yin wá rí ọ̀rọ̀ tó lálàáfíà ju èyí tí mo sọ lọ. Tó lẹ́yìn ikú mi yẹn, èmi náà ti padà síbi tẹ́ rí, èmi náà ti padà síbi tẹ́ rí. In fact, bóyá Abu Hanifa ni, ó ní haramun ala man la ya'rifu dalili an yuftiya bi kalami. Ó ní haramu ni, èèwọ̀ ni, ẹni tí ò bá mọ ẹ̀rí tí mo gbé tí mo gbára lé, èèwọ̀ ni fún kó fi ọ̀rọ̀ mi sẹ̀rí. Tó bá mọ ibi tí mo ti mú ọ̀rọ̀ tó mọ́ tiẹ̀ sọ pé Abu Hanifa sọ, mọ́ sọ bẹ́ẹ̀. Káwá ara wọn tó jẹ́ pé wọ́n ń ṣe intisabu ara wọn sí Abu Hanifa, kán máa tẹ̀lé Abu Hanifa bí afọ́jú débi kan lè máa yẹpẹrẹ àdìsí Ànábì wa Muhammad, sáfẹ́sùn kan Abu Hanifa. So ilé nìkan tí a fẹ́ káwọn ọmọ àyà wa títí záàmánì kí wọ́n gbọ́yé nípa Sheikh Rabi hafidhahullah. Sheikh Rabi wọ́n sọ pé wọ́n sọ wọ́n ní kèfèrí àwọn èèyàn anyhow, ó ń bàdá àwọn èèyàn. Ẹ wá fún wa ní tíra kan inú àwọn tíra tí Sheikh Rabi kọ, ibi tí Sheikh Rabi bá ti sọ pé fulanun fulanu bunu fulan káfírun àbí fulanu bunu fulan mubtadi, tó ṣe tààyè ní ó kó èèyàn tó kèfèrí ẹ̀ àbí tó bàdá rẹ̀, ẹ dákẹ́ fún wa tíra kan, tíra kan péré, ànídìí méjì, ẹyọ kan péré ti tó fún wa, kákan rí pé òun ló kọ tíra náà. Alhamdulillah, ó kọ tíra tó pọ̀, bàbá kọ tíra tó pọ̀ gidi gan. Ẹ wá mú tíra kan wọn àwọn tíra ibi tó ti ń kèfèrí yẹn, tó dákọ rẹ̀ báyìí, tó wá kèfèrí ẹ̀. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ bil wasf, ṣẹ̀rí àfaramá ká sọ̀rọ̀ bil wasf. Mo lè sọ pé ẹni tó bá lọ sàárè ẹni rí tí lọ ń ké pè ní sàárè, tí ń pe ẹni tí ń bẹnu sàárè yẹn, tí ń béèrè hákì tọ́lọ́wọ́n bá tó yẹ kó gbé fọlọ́wọ́n bá tí wọ́n á gbé fẹ́ni tí bẹnu sàárè, àní fahuwa káfírun. Mo lè sọ báwọn, hadha bil wasf la bi ta'yin. Ẹni tó bá kọsẹ̀ tó kígbe ẹlòmí yàtọ̀ sọ́rọ̀ bá, fahuwa káfírun. Mo lè sọ báwọn, torí pé n tá à ń pè ní shirk oníkéyìn ó pè nǹkan mi yàtọ̀ sọ́rọ̀ bá subhanahu wa ta'ala. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, á ní kèfèrí ni. Tí wọ́n bá wá rẹ́ni tó ṣe bẹ́ẹ̀ níwájú rẹ̀, só kèfèrí ẹ̀? Láà, ó gbọ́dọ̀ kèfèrí ẹ̀, ó gbọ́dọ̀ ṣe tààyè bẹ́ẹ̀. Tó sọ fún pé iṣẹ́ tó ṣe yìí o, iṣẹ́ àwọn kèfèrí ni, kì í ṣe sí àwọn mùsùlùmí. Láti pé o kèfèrí ẹ̀. Tẹ́ bá sọ pé rúùsùlùmù Sheikh Rabi ni, wàhálà mú faramọ́ báwọn wà nahnu ma'ahu mi'a fi mi'a fi hada. Àmọ́ pé Sheikh Rabi wá dáko èèyàn kan, ó wá dáàbò, wàhálà ẹ̀dẹ̀ ẹ̀kan fún wa ní tíra kan. Alhamdulillah, ó kú kọ tíra. Ìntẹ̀yìn bá kọ ká fi ṣèdájọ́ lórí ẹ̀, àbí tó bá sọ jáde ká fi ṣèdájọ́ lórí ẹ̀. Alhamdulillah, bàbá kún bẹ láyé dìsìn, wèé tí sàláìsì wọ́n bẹ̀ dìsìn. Ibi tí bàbá bá ti ṣe tààyè ní ókò èèyàn kan inú àwọn olùmọ̀ tán wá kèfèrí rẹ̀, ẹ̀mú wá fún wa. Tẹ́ ẹ bá wá rí àwọn tẹ́ ẹ wá ń pè ní màdáhìlà ni, àwọn tán ń pè ní màdáhìlà, àwọn tán sọ pé wọ́n ń tẹ̀lé Sheikh Rabi, táwọn bá wá ń serú sí sí yẹn, á sọ wípé àwọn ní gùlú ìwọnú àlámọ̀rí tiwọn. But Sheikh Rabi fahuwa bari'un min hada, fahuwa bari'un. Kí pa wọn tẹ̀lé Sheikh Rabi bí afọ́jú o, but à ń sọ eléyìí ni nítorí ká lè bá a mọ, ká fi mọ in tó yẹ àti nǹkan tí ò yẹ ni. So manhaj salafiyya, àwọn yìí tẹ̀lé àáfàá kan bí afọ́jú. Gbogbo ẹni tí òdodo bá jáde lọ́dọ̀ rẹ̀, wàláhì àgbà òdodo rẹ̀. Káyì òpin ọ̀rọ̀ gan, kódà kí òdodo jáde lọ́dọ̀ nbídíà, wàláhì ahli sunna ó gbà lọ́wọ́ rẹ̀. Ahli sunna yóò gba òdodo látọ̀dọ̀ nbídíà pé yes, òdodo ló sọ, ọ̀rọ̀ yìí òdodo ni, àmọ́ nbídíà ló ń bẹ, òdodo ló sọ, ẹ̀fún wa ni a sì jẹ́ pẹ̀lú òdodo náà. Ibo lòdodo wà, àrẹ́dì àti gbà. Àmọ́ ká wá máa indirect, ká máa yẹpẹrẹ màdáhìlà nítorí Sheikh Rabi, nítorí pé a fẹ́ condemn Sheikh Rabi, nítorí pé a fẹ́ káwọn yóò gbọ́ àgbọ̀ ìdáwà sàlàfíà, nítorí pé Sheikh Rabi, Ọlọ́run kó ṣàánú wa.
Ọlọ́run kó ṣàánú wa. Aburú ti wọ àwùjọ wa ní zamani tàwa, kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó là wá. So almuhim, kí ọ̀rọ̀ yìí ó kílẹ̀ sí mi àtẹnì kọ̀ọ̀kan wa. A wá tẹ̀síwájú inú tíra Sheikh Rabi, at-taqwa wa atharuha wa awsaful muttaqin wa jaza'uhum. Inú àwọn àlàyé tá a ṣe sẹ́yìn, a gbọ́ àwọn àyàtú qur'aniya wal ahadith annabawiya tí ń tọ́ka sí tí a ń pè ní at-taqwa, ìbẹ̀rù Ọlọ́run ba. Àwọn àyà tí ń sọ̀rọ̀ nípa kíni? Ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run. Asọ̀rọ̀ tó pọ̀ lórí ilé tọ́ ìtẹ̀síwájú ni. Bàbá ní min awsafil muttaqin, nínú àwọn ìròyìn àwọn olùbẹ̀rù Ọlọ́run inú Qur'an àti hadith Ànábì Muhammad. Sheikh Rabi wọ́n ní inna Allaha tabaraka ta'ala, dájúdájú ọlọ́ọ̀bá Allah, ọba tí ó kún fún ìbùkún ọlá, ọba tó ga jùlọ, wasafa al-muttaqin, Ọlọ́run bá ròyìn àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn olùpáyà Ọlọ́run, Ọlọ́run bá ròyìn wọn inú al-Qur'an. Tó ìbéèrè ní báyìí ní sàfẹ́ béèrè báyìí, faman hum, àwọn wo wá ni, àwọn wo ni àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba náà? Kí la fi dá wọn mà? Kí ni àwọn nǹkan tá a máa fi mọ̀ wọn? Ma hiya al-aqaid, kí ni àwọn àdìsọ́kàn tí àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba ní? Irú àdìsọ́kàn wọn náà ní, irú àkídà wọn ní bẹ fún wa? Ṣé àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba, ṣé wọ́n ní àkídà ìmọ̀ lọ sí sàárì àwọn ẹni rere, ìlọ́mọ képe wọn ní sàárì? Ṣé mi lè bẹnu sífà àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba ká lọ sàárì àwọn ẹni rere, ká lọ máa képe wọn, ká lọ máa forí balẹ̀ fún wọn, ká máa dúnà fún wọn, ká máa pe ẹni tí ń bẹnu sàárì yẹn gangan pé dákun fún mi lọ́mà, ọmọ ni mò ń tọrọ, ha dákun fún mi lálàáfíà, àlàáfíà mò ń tọrọ, ha dákun fún mi nímọ̀, ìmọ̀ mò ń tọrọ. Ìtẹ̀yìn ò lè ṣe, ọlọ́ọ̀bù ò dáyàn lẹ́ni tó lè ṣe kí wọ́n máa tọrọ rẹ̀ lọ́dọ̀ òkú. Sílẹ̀ yìí ń bẹnu sífà al-muttaqin? Ṣé ń bẹnu ìṣesí àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá? Kí ni àwọn àdìsọ́kàn wọn? Kí ni àkídà àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba nípa asma wa sifat? Kí ni àkídà wọn nípa tawhid rububiya? Kí ni àkídà wọn nípa tawhid uluhiya? Kí ni àkídà wọn nípa manhaj? Kí ni àkídà wọn? Wal a'mal allati yaqumuna biha, àti àwọn iṣẹ́ èyí tí àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba máa ń gbé dúró, tí wọ́n máa ń gbé ṣiṣẹ́. Wallati yattasifuna biha, àti àwọn nǹkan tí wọ́n ní ní quality lára, tí wọ́n ní tó jẹ́ quality wọn fi'lan, ní iṣẹ́ ṣíṣe. Kí làwọn nǹkan wọn náà? Hatta yasduqa alayhim annahum muttaqun, títí tí ó fi já sí pé yóò jẹ́ yóò mọ́ wọn la, tí ó fi já sí pé yóò jẹ́ òdodo lára wọn wípé olùbẹ̀rù Ọlọ́run ọba náà jẹ́ ń tòótọ́. Ẹ lè rí yàn kó sọ pé olùbẹ̀rù Ọlọ́run ọba lòun lápèjúwe, àmọ́ kárí pé ń lọ sàárè ẹni rí, iná jọ́sìn fún sàárè. Yẹn lè sọ pé olùbẹ̀rù Ọlọ́run ọba lòun, àmọ́ kó máa foríbalẹ̀ fún òòṣà. Yẹn lè sọ pé olùbẹ̀rù Ọlọ́run ọba lòun, àmọ́ kó máa jọ́sìn fún kàmí àtọ̀sọ́rọ̀ ọba, kó máa tẹ̀lé yẹn bí afọ́jú. Ọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan, ṣé ẹ mọ̀ pé inú ṣírkù tọ́ à, inú ṣírkù tọ́ à ó ní ká máa tẹ̀lé àfa bí afọ́jú fa. Wàláhì ṣírkì ni fẹ́ni tó bá mọ tàwhídì tó sì tí tàwhídì sì yé dáadáa, ká gbá àfa kan ká máa tẹ̀lé bí afọ́jú pé àti déédéé rẹ̀ àti mistake ẹ̀ déédéé rẹ̀ lọ́dọ̀ wa tó hádà ṣírkù, wàláhì ṣírkù tọ́ à. Yóò máa ṣe ntọ́lọ̀ ṣe lẹ́tọ̀ di èèwọ̀, ntọ́lọ̀ ṣe ní èèwọ̀ dẹ̀tọ́, á sì máa tẹ̀lé bá náà. Ṣírkù tọ́ à ìlú fa àìtẹ́lẹ̀ bí afọ́jú, à ń tẹ̀lé ní ala basirati, ala basira. Ṣẹlẹ̀ ń bẹ́nu wasful muttaqin aw sifatul muttaqin, yàní quality àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀ba. So à ń láti mọ àwọn nǹkan tí Ọlọ́run bá fi ròyìn àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀ba Àti àkídà àwọn olùbẹ̀rù Ọlọ́ọ̀bá, kí làkídà wọn aláti máa. Lamma wa'ada Allahu bihi al-muttaqin aw lima wa'ada Allahu bihi al-muttaqin mustahiquna lima wa'ada Allahu bihi al-muttaqin, tí wọ́n máa tọ́ sí in tí Ọlọ́run ṣe ní àdéhùn fún àwọn olùbẹ̀rù Ọlọ́run. Kí làwọn àkídà náà, kí làwọn ìṣesí wọn, kí làwọn muamalati wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, har tí ìjẹ́ òdodo ìbẹ̀rù Ọlọ́run ó fi tẹ̀dú sára wọn náà pé lóòótọ́ olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n jẹ́. Fananzur mithla hadhihi al-awsaf, a wà máa wo irú àwọn ìròyìn tí Ọlọ́run fi ròyìn wọn, irú àwọn ìṣesí tí Ọlọ́run fi ròyìn wọn, a wà máa wo àwọn ìṣesí. Wa man kana minna fihi taqsirun aw khalalun fi ba'diha, ẹni tí bá ń bẹnu wa, téèyàn kan bá wá jẹ́ nínú wa tó já sí pé ó ní ààyè, ààyè ń bẹ pẹ̀lú ẹ̀, aw khalal, àbí ìpasófo tàbí àlébù kan tàbí àṣe ètò kan ń bẹ pẹ̀lú ẹ̀ níbi apá kan àwọn nǹkan tá a máa fi ń ròyìn àwọn olùbẹ̀rù Ọlọ́run. Falyuhawil, kéńtọ̀ ń ya gbìyànjú, qadra ma yastati', pẹ̀lú déédéé òdiwọ̀n nǹkan tó bá ní kápá láti ṣe, láti kíni kó gbìyànjú, an yatahalla bi hadhihi al-awsaf, kó tètè gbìyànjú kó ṣọ̀ṣọ́ pẹ̀lú àwọn ìròyìn tá a máa kà jáde fún wa ní ìtọ́lọ̀ gangan fúnra ìfẹ́ nílẹ̀ pé àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá ní wọ́n nírú sísí lára quality wọn ni, kí wọ́n náà yà tètè ṣọ̀ṣọ́ pẹ̀lú àwọn qualities náà. Hatta yakuna minal muttaqin, har tí ó fi jẹ́nu àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá, mustahiqqan li wa'dillah, tí ó sì máa tọ́ sí àdéhùn tọ́lọ́run azza wa jalla, ọba tó gbangba tó ga jùlọ, li ha'ula'il muttaqin, fún àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá yìí, àdéhùn tọ́lọ́ọ̀bá ṣe fún wọn pé òun ṣètò nǹkan kan kalẹ̀ fún wọn tó ní òfin tọ́ sí yàní rahama yẹn. Ẹ wá jẹ́ àgbọ́ látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala. Kí ni tọ́lọ́ọ̀bá Allah fi ròyìn àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá? Awwalan, qala Allahu tabaraka wa ta'ala, Sheikh Rabi wọ́n ní ọlọ́ọ̀bá Allah ó sọ inú Suratul Baqara, ìbẹ̀rẹ̀ Suratul Baqara, aya àkọ́kọ́ lọ sí aya ẹlẹ́ẹ̀karùn-ún. Ọlọ́run ní Alif Lam Mim. Àwọn olùmọ̀ nípa tafsir tá bá fẹ́ tú irú àwọn gbólóhùn yìí inú Al-Qur'an, Alif Lam Mim, Sad, Alif Lam Ra, Na'am, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n máa ń sọ pé Ọlọ́run Ọba Allah ó nìkan náà ló máa tó gbà lérò pẹ̀lú kíni àwọn gbólóhùn yìí. Ọlọ́run ní dhalikal kitab, dhalikal kitab, eyín onítìrà kan, onítìrà tó já sí pé la rayba fi, iyèméjì kan ò sínú rẹ̀, that is Al-Qur'an nìyẹn. Al-Qur'an yìí ni gbígbà pé Qur'an yẹn jìnnà sí wa, láti lè ta'zim wa takrim wa tawkir, an wá mú ní mú wa ní mú ìgbégbà pé tíra yẹn jìnnà sí wa, alálùkọ́ àti oníwájú wa onílárọ̀wọ́ tó wáyé onílọ́wọ́ wa tá ń kà ní gbogbo gbà yìí láti fi ṣàfihàn dẹ́rẹ́jà Qur'an. Ọlọ́run dhalikal kitab, sẹ́ẹ̀rí tíra hàn, la rayba fi, iyèméjì kan sínú tíra náà, hudan lil muttaqin, ìlànà ìtọ́sọ́nà ìlú jẹ́ fún àwọn olùbẹ̀rù Ọlọ́run Ọba. Gbígbà pé olùbéèrè béèrè pé àwọn wo ni àwọn olùbẹ̀rù Ọlọ́run Ọba, Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní ròyìn ìṣesí wọn, àkídà wọn, ideology wọn, ìṣesí wọn, bẹ̀rẹ̀ sí ní ròyìn ẹ̀fọ́ pé ilé ní sífà wọn, ilé ní quality wọn. Alladhina yu'minuna bil ghaib, nǹkan àkọ́kọ́ nù. Àwọn tó já sí pé wọ́n nígbàgbọ́ sí n tó pamọ́, al-ghaib, n tó pamọ́, ìyà sàárè n tó pamọ́ ni wọ́n nígbàgbọ́ sí, ìkẹ́ sàárè n tó pamọ́ ni wọ́n nígbàgbọ́ sí, fífẹ́ sàárè mùmínì n tó pamọ́ ni wọ́n nígbàgbọ́ sí, Fúnfún sáré kèfèrí ní tó pamọ́ ni wọ́n nígbàgbọ́ sí. Bákan náà wọ́n nígbàgbọ́ sí àjíǹde, pé àjíǹde ń bẹ nígbà tá a bá kú, wọ́n tó padà gbé wa dìde, wọ́n bìlífẹ̀ wọn ò já nírọ́. Bákan náà wọ́n nígbàgbọ́ pé ní gbangba àlìkíyómà Ọlọ́run Ọba Allah yóò sọ òòrùn yìí kalẹ̀ sí gbangba orí, kò ní ju fíìtì kan lọ láàrin orí sí òòrùn. Eléyìí tó pamọ́ ni, kò sẹ́ni tó rí, wọ́n nígbàgbọ́ sí, wọ́n sì gbà pé ìjọ yẹn ń bọ̀ wá. Wọ́n nígbàgbọ́ sí iná, wọ́n nígbàgbọ́ sí àlìjánà. Naam, wọn ò ní ṣe táwílì nǹkankan ní pé rárá ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ìyà sàárè ń bẹ kò sí ní, wọn ò ní ṣe tàríf, wọn ò ní ṣe tẹ̀kíyìf, wọn ò ní ṣe tàtíl, wọn ò ní ṣe tẹ̀mfíl, tẹ̀ṣbí, gbogbo ni wọ́n jìnnà sí. Wọ́n gba gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo tó ní ṣe pẹ̀lú ìmọ̀ kọ̀kọ̀, gbogbo tó ní kọ̀ǹtì ìmọ̀ kọ̀kọ̀ ń tààrí táwọn ní ká bìlìfẹ̀, wọ́n nígbàgbọ́ sí. Gbogbo bá níbi ṣe bó bá ṣe fílẹ̀ rẹ̀, bó bá ṣe sọ́nà, ó sì nígbàgbọ́ sí. Eléyìí ní sífà àwọn olùbẹ̀rù Ọlọ́run Ọba. Só ń bẹnu wọn, sẹ́mi náà ń bẹnu wọn, ṣé mọ́ sí tàwílàt wọn ò rọ́lọ́ọ̀ba. Ọlọ́ọ̀ba náà gáìbù ló jẹ́ fún wa, ààrí wọ́n dẹ̀ nígbàgbọ́ sọ́lọ̀ ọlọ́lọ́ ń gbọ́rọ̀. Ìbẹ́ni tó bá rí nǹkan ni ó mọ̀ bí nǹkan ṣe rí, tó ó rí bẹ̀lẹ́ kó mọ́ bó ṣe rí, bẹ́ẹ̀ wọ́n ní kó bìlífù pé wà. Ọlọ́wọ́n ní òun gbọ́rọ̀, ìwọ wá sọ pé ọlọ́ọ̀bẹ yìí gbọ́rọ̀. Hal anta minal muttaqin? So ń bẹnu àwọn olùbẹ̀rù ọlọ́ba, wọ́n ní alladhina yu'minuna bil ghaib, àwọn tí wọ́n nígbàgbọ́ sí ń tó pamọ́. Ọlọ́ọ̀ba ààrí Allah, kí ni àkídà rẹ níbi ghaib, níbi alámọ̀rí tọ́lọ́ọ̀ba? Ọlọ́ọ̀ ní òun gbọ́rọ̀, ó ní òun rína, ó ní olùmọ̀ lòun, alágbára lòun, eléròǹgbà lòun, òun lọ́wọ́, òun lójú. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run bá fi júwe ààrẹ gáìbù ní kò sẹ́ni tó yìí, wọ́n nígbàgbọ́ sí, bọ́lọ̀ ṣe sọ náà wọ́n ṣe nígbàgbọ́ sí. Àkídà gidi nìyẹn o. O gbọ́dọ̀ sọpọ́lọ̀ bò ní ọwọ́, o gbọ́dọ̀ sọpọ́lọ̀ bò gbọ́rọ̀, o gbọ́dọ̀ sọpọ́lọ̀ bò ìrìnà, o gbọ́dọ̀ sọpọ́lọ̀ bò nímà, o gbọ́dọ̀ sọpọ́lọ̀ bò ìgbọ́rọ̀, nítorí pé Ọlọ́run fi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó fi ròyìn ààrẹ, ó fi júwe ààrẹ, ó fi rinlẹ̀ fún rẹ̀. Àkídà àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá nìyẹn. Eléyìí sì ni ìròyìn àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá, yu'minuna bil ghaib, wọ́n nígbàgbọ́ sí gbogbo tó pamọ́ tí ṣẹ̀ríà ṣàlàyé fún wọn ipe yóò ṣẹlẹ̀, àbẹ́ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, àbẹ́ tí ń bọ̀ wá ṣẹlẹ̀, àbẹ́ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, gbogbo àwọn nígbàgbọ́ sí. Eléyìí ni sífà wọn o, eléyìí ni àdìsọ́kàn, eléyìí ni àkídà wọn. Wa yuqimuna ssalah, inú sífà àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá, inú quality wọn tọ́lọ̀ fi ń ròyìn, tọ́lọ̀ fi ń qualify wọn, ó ní wa yuqimuna ssalah, wọ́n dẹ̀ tó ń gbèrò dúró, wọ́n ń kí khamsu salawat, wọ́n ṣe sọ́lá gbogbo wákàtí márùn-ún, wọ́n ṣe sọ́lá, wọ́n máa ṣe sọ́lá kan máa kí kan dákan sí, wọ́n ń gbèrò dúró bó ṣe tọ́ bó ṣe yẹ ní àsìkò rẹ̀. Wa mimma razaqnahum yunfiqun, ń tá a dẹ̀ tó pèsè fún wọn, arzikì tá a ṣe fún wọn, wọ́n tó ná sí tọ́lọ́wọ́n ba, wọ́n ná nítorí litakuna kalimatullahi hiya al-ulya, nítorí kí kẹ́lẹ́mọ̀ ọlọ́ọ̀bá lè bá jẹ́ tí ó ga lórí ayé, wọ́n ná dúkìá wọn, gbogbo tán ni wọ́n ná nítorí tọ́lọ́ọ̀bá subhanahu wa ta'ala. Eléyìí ní sífà àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá. Só ń bẹnu wọn, sébí náà ń bẹnu wọn, sáwà ń bẹnu wọn. Walladhina yu'minuna bima unzila ilayka, àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀bá ntọ́lọ̀ fi ń ròyìn wọn rèé, iná làwọn tó já sí pé yu'minun, wọ́n nígbàgbọ́ sí ń tá a sọ̀kalẹ̀ fún rí Ànábì wa Muhammad, Al-Qur'an tá a sọ̀kalẹ̀ fún wọn, believe Quran mi'a fi mi'a, wọn ò ní dáwọ́tì nǹkan sí Quran. Wa ma unzila min qablik, bẹ́ẹ̀ náà ni wọ́n nígbàgbọ́ sí At-Tawra, Injila, Zabura àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tíra, àwọn nǹkan tá a sọ̀kalẹ̀ síwájú kí a tó gbèrè Ànábì wa Muhammad dìde, wọ́n nígbàgbọ́ sí. Wọn ò tako Injila, wọn ò tako Zabura, wọn ò tako gbogbo àwọn tíra ọlọ́wọ́, wọn ò tako. Wọn nígbàgbọ́ sí gbogbo ẹ̀ pé òfin ọlọ́ọ̀bá ní bẹ́ẹ̀ náà àwọn tíra náà, ìtọ́sọ́nà sí bẹ́ẹ̀ náà àwọn tíra náà. But Al-Qur'an ó ti borí gbogbo wọn báyìí. Èyí sọ pé àtàwọ́rá lòun mọ̀ wákàkiri ní ìsìn, àbí Ìnjílà lòun fẹ́ máa fi ṣèdájọ́, àbí Zabura lòun fẹ́ máa fi ṣèdájọ́ lónìí. Sẹ́yìn pé àwọn kan bẹ́ẹ̀ di sí wọ́n sì ń ka Zabura. Ẹlòmíì gan, ìmáàmù mọ́sálásí jimá mi gan, Zabura ló fi ṣe kútúbà rẹ̀.
Zabura ní fi ṣe khutuba. Kọ́lọ̀n kó ṣàánú wa. Quran òun lálò ní sáà nílùú gbogbo àwọn tíra yìí má àmá bílí gbogbo àwọn tíra náà níjà nírọ́. Eléyìí ni sífà àwọn almuttaqun. Kò wá tún wọn mọ̀ báyìí, Ọlọ́run wa bil akhirah hum yuqinun. Inú ìròyìn àwọn olùbẹ̀rù Ọlọ́run bá ní àwọn tó ní àmàdájú, yuqinuna bil akhirah, wọ́n ní ìmọ̀ àmàdájú sí àlìkíyọ́mà, pé àlìkíyọ́mà mẹ́ o, wàláhì ọjọ́ kan ń bẹ, ọjọ́ àjíǹde ń bẹ, ìsì ń dúró dé wà, yóò ṣẹlẹ̀, àsìkò rẹ̀ ń bọ̀ wá. Wọn ò tako, wọn lámàdájú sí ìyà sàárè, wọn lámàdájú pé ìyà sàárè ń bẹ, ìkẹ́ sàárè wọn lámàdájú rẹ̀, ìmọ́lẹ̀ wọn lámàdájú pé ìmọ́lẹ̀ ń bẹnu sàárè, òkùnkùn sì bẹnu sàárè, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ulaika ala huda min rabbihim. Àwọn tí wọ́n ní àwọn qualities tí a mention nu aya látorí ìmọ̀ nípa kọ̀kọ̀, ìmọ̀ nígbàgbọ́ sí ìmọ̀ kọ̀kọ̀, ìmọ̀ gbénu dúró, ìmọ̀ ná dúkìá sójú ọ̀nà tọ́lọ́wọ́n bá. Bákan náà ìnígbàgbọ́ sí Quran àti gbogbo ń tà sọ̀kalẹ̀ fánàbí Muhammad, àti ìnígbàgbọ́ sí tí a sọ̀kalẹ̀ síwájú kánábí ò tó dé, àti ìlámọ̀dájú pẹ̀lú ọjọ́ kan. Àwọn tán ní àwọn kan wọ̀nyí láà, Ọlọ́ni ulaika ala huda min rabbihim. Àwọn ilé wọ̀nyí wọ́n ń bẹ lórí huda, ìlànà, huda, ìtọ́sọ́nà kan, min rabbihim. Ìtọ́sọ́nà yìí wá látọ̀dọ̀ ta ni? Ọlọ́ọ̀bá tó ṣẹ̀dá wọn nífa. Wa ulaika humul muflihun. Àwọn ilé wọ̀nyí gan ni àwọn olùjèrè. Kọ́lọ̀n kò fi wá sínú wọn. Idhan fabayyana Allahu anna al-Qur'an, ọlọ́ọ̀bá Allah nínú àwọn ááyà inú ìsìn inú Suratul Baqara ááyà kìíní sí ááyà karùn-ún, ọlọ́ọ̀bá ṣàlàyé fún wa láàrin anna al-Qur'an, wípé al-Qur'an, hadha al-kitab, tírà yìí, al-azim, ètò tóbi, al-muhaymin, ètò borí gbogbo àwọn kulli risalat, gbogbo àwọn messages tó ti wá síwájú messengership Ànábì wa Muhammad, gbogbo àwọn tó ti wá, àwọn nǹkan tó lọ ti sọ̀kalẹ̀ síwájú tànábì wa Muhammad, ó ti bo gbogbo wọn. La yahtadi bihi illa al-muttaqun. Ọlọ́run jẹ́ ká mọ̀nú àwọn àyà yìí pé kò sẹ́ni tí ó wá ìtọ́sọ́nà pẹ̀lú al-Qur'an àyàfi olùbẹ̀rù Ọlọ́run bá. Ẹni tó bá jẹ́ al-muttaqun, inú sífà rẹ̀, inú quality rẹ̀ ni pé yóò máa fi Qur'an wá ìtọ́sọ́nà ni, yóò máa fi hadith Ànábì wa Muhammad yóò máa fi wá ìtọ́sọ́nà ni. Eléyìí ní sífà rẹ̀. Kò ní máa wá Zabura káàkiri, kò ní máa wá Injila káàkiri, kò ní máa wá Àtàwọ́rá káàkiri. Gẹ́gẹ́ bá a ṣe rí àwọn kan nínú àwọn mùsùlùmí lónìí tó yẹ pé ẹlòmíì Zabura ní ọmọ wa, ẹlòmíì gan wọ́n sì ń ka Zabura dì sí nílé kí n wílé abẹ́ ilé. Kọ́nà kó ṣàánú wa. Fananzur, bàbá ní ẹ wá já wò ní ìsìn, hal ihtadayna bi hadha al-Qur'an haqqa al-ihtida hatta nakuna min al-muttaqin fi aqaidina, fi ibadatina, fi tasarrufatina kullaha. Bàbá ní ó ké nísìn, ẹ wá jẹ́ ká jókòó dáadáa, èmi àtẹnìkọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká wò wò, ǹjẹ́ à ń wá ìtọ́sọ́nà pẹ̀lú Al-Qur'ani ní ìwá ìtọ́sọ́nà tó jẹ́ ti òdodo, har tá fi jẹ́nu àwọn olùbẹ̀rù Ọlọ́run Ọba níbi àkídà wa? Ǹjẹ́ àkídà wa, àdìsọ́kàn wa, sáà ń wá pẹ̀lú Al-Qur'an? Sáà ń wá àdìsọ́kàn wa ní Al-Qur'an? Sáà ń wá àdìsọ́kàn wa nú súnà Ànábì wa Muhammad? Kí ni ká tá a fi ń build àkídà wa lónìí? Kí la fi ń build àkídà wa? Ẹ wo ara àwọn ìjọ, inú àwọn ìjọ tí wọ́n ń sọ, tí wọ́n ń ṣe nàám, inú àwọn ìjọ mùsùlùmí lónìí tó já sí pé àwọn ń build àkídà tiwọn pẹ̀lú falsafa ni, kí sì pẹ̀lú tí Kùránì bá wí. Kùránì náà ni wọ́n lọ, wọ́n twist Kùránì pé kó tẹ̀lé falsafa, kìí ṣe pé falsafa ni ó tẹ̀lé Al-Kùránì mọ́ nísìn. Falsafa yẹn gangan ni wọ́n ń lò báyìí, ó ní foundation tiwọn. Al-Kùránì láti tẹ̀lé falsafa ni. Wọ́n pọ̀ lásìkò tiwa yìí.
Sáàsọ páwọn lè ní sífà al-muttaqun lára? Wàláhì wọn ni. Ní wọ́n àgbà tí ó bá máa twist Quran, tí ó a máa fi falsafa build ìdájọ́. Àwọn tó sọ pé ọlọ́ọ̀bẹ̀ gbọ́rọ̀, kèérí na, kò nímọ̀, kò lágbára, kò lérògbà, ọlọ́ọ̀bẹ̀ yìí sọ̀rọ̀, kò lójú, kò lọ́wọ́, gbogbo àwọn nǹkan tọ́lọ́run fi júwe ara ẹ̀ pé òun ní, tán dẹ̀ sọ pé ọlọ́ọ̀bẹ̀ ò ní, kí náà fi fi ìdájọ́ ìrìnlẹ̀? Sí Quran ni? Ṣé Al-Qur'ani ló sọ pé ọlọ́ọ̀bẹ̀ gbọ́rọ̀? Ṣé Al-Qur'ani ló sọ pé ọlọ́ọ̀bẹ̀ rí na? Ṣé Al-Qur'ani ló sọ pé ọlọ́ọ̀bẹ̀ ò lágbára, kò lérògbà? Gẹ́gẹ́ bí ìjọ àwọn Jahmiya ṣe fi gbogbo àwọn kata sọ yẹn nílẹ̀ nípa pé ọlọ́ọ̀bẹ̀ gbọ́rọ̀, kèérí na, kò nímọ̀, kò lágbára, kò lérògbà, gbogbo àwọn kata lọ́ba fi júwe ara yẹn wọ́n kílẹ̀ rẹ̀ ọlọ́ọ̀bẹ̀ òní, ọlọ́ọ̀bẹ̀ sọ̀rọ̀. Ìbolo wà ní Qur'an kọ́ ọlọ́ọ̀bẹ̀ sọ̀rọ̀? Kí náà fi bídà kídà? Wàláhì falsafa ni. Aya Qur'an jẹ́ ká mọ̀ pé a máa ń bíldì àkídà wa ní pẹ̀lú kíni? Pẹ̀lú Qur'an. In tí Qur'an bá fi rinlẹ̀ làwọn ò fi rinlẹ̀, láìsí táwìlì kankan, láìsí tàríf, tààtil, tàwìl, takyif, tamsil, tashbih, ànlá tààtil, gbogbo nǹkan wọ̀nyí à ń láti jìnnà sí yányán. Òun la pé lẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run subhanahu wa ta'ala, ńlá pé níbi àkídà wa pé à ń bíldì àkídà wa ní pẹ̀lú tí Qur'an bá fẹ́rẹ̀ lẹ̀. Àwọn tí ń ṣépè fáwọn sọ̀hábà, tí wọ́n sọ pé àwọn apá kan nú àwọn sàábé o, mùnáfìkì ń bẹ nú àwọn sọ̀hábà, kí náà fi bídà àkídà yìí? Falsafa, wàláhì falsafa ni, kìí ṣe àyà Qur'an. Torí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti já sí pé ó jẹ́ sàábé, ṣé sàábé ni? Tààrífù sọ̀hábà tó bá ti pé lára ẹ̀, bóòlù ti fẹ́ jẹ́ múnàfíkì? Múnàfíkì ọ̀tọ̀, sàábé ọ̀tọ̀. Ká má sọ pé ń bẹ́nu sàábé múnàfíkì rárá, ká má sọ báwọn. Eléyìí falsafa la fi ń sọ̀rọ̀ láàrin. So ẹni tí ó wàá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ní sísá sọ pé sífà muttaqin bẹ́ lára ẹ̀, kò sí o, kò dẹ̀ fi Kùránì wá ìtọ́sọ́nà, kò fi Kùránì wá ìtọ́sọ́nà. Hatta nakuna minal muttaqin fi aqaidina, a máa fi Kùránì wá ìtọ́sọ́nà ni har tá fi jẹ́ olùbẹ̀rù Ọlọ́ọ̀bá níbi àkídà wa, wà fi ìbàdàtìna, àti níbi ìbàdàtì tá à ń ṣe níbi ìrun wa tá à ń kí, sáà ń wo ìtọ́sọ́nà Qur'an, sáà ń wo ìlànà hadith Ànábì Muhammad láti fi kírun wa, àwẹ̀ wa, zaka wa, hajj wa, gbogbo àwọn ìbàdàtì wa, ṣé kí ni n ti ń gáìdì wa? Ṣé Qur'an ni hadith àbí falsafa? Fi tasarrufatina, níbi gbogbo ìlọsókè wa, ìlọsílẹ̀ wa nínú Islam yìí, kí ni tí ń gáìdì wa? Gbogbo àwọn kan wọ̀nyí lápapọ̀ rẹ̀ yóò já sí pé a máa wo ìlànà Qur'an yà eléyìí láti jẹ́ pé a níbẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àmẹ́ni tí ó fi Qur'an sẹ́gbẹ́ kan, tó wá já sí pé falsafa ló wá kù tó máa fi sọ̀rọ̀, tó bá ń jáde, tí ń wọbí, tí ń bẹ́sìn, tí ń fòsìn, ẹ rí pé àbálọ àbábọ̀ rẹ̀ orí falsafa ni. Hal ṣé irú eléyìí só ní sífà al-muttaqun lára? Wàláhì kò ní. Fi mawaqifina, fi wala'ina, níbi ìdúró wa àti níbi ìmúnilọ́rẹ̀ wa, fi bara'ina, àti níbi ìṣe bara'u wa, ìyọwọ́yọsẹ̀ kú fún yẹn. Sáà ń wo ìtọ́sọ́nà Qur'an? Ṣé à ń wo ìlànà al-Qur'an? Na'am. Qur'an ó ní ká múyàn lọ́rẹ̀, Qur'an ó ní ká múyàn lọ́ta. Bẹ́ẹ̀ ni, alwala walbara, Qur'an fi nílẹ̀. Kí ni ìlànà Qur'an níbi alwala'u? Kí ni ìtọ́sọ́nà Qur'an níbi albara'u? Ṣé là ń wò àbí ìfẹ́nú àbí falsafa là ń tẹ̀lé? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, fi kulli shu'uni hayatina, àti ní gbogbo àwọn ṣe sí gbogbo àlámọ̀rí ìsẹ̀mí ayé wa yẹnyẹn, sáà ń gbé sórí ìlànà al-Qur'an, sáà ń fi Qur'an àfi wá ìtọ́sọ́nà. Hal ihtadayna bi hadha al-Qur'an haqqan? Ǹjẹ́ à ń wá ìtọ́sọ́nà pẹ̀lú Qur'an ní ìtọ́sọ́nà tó jẹ́ tó dúdú? Fanakuna Fanakuna mimman yastahiqu hadhihi shahada, táwa máa jẹ́ nínú ẹni tó tọ́ sí ìjẹ́rìí min Allah, látọ̀dọ̀ Ọlọ́ba subhanahu wa ta'ala lánàá fún wa. Qad yakunu indana shay'un min hadha, ó lè jẹ́ pé a ní pààtì kan ní àwọn kata mention ẹ̀ lè dúró sísìn ní pààtì kan bi da'fin wa da'fin shadid, tí ó ní pààtì kan ní àwọn kan ní àbí tí wọ́n pé tí ó lẹ, tí ó weak níbi àwọn kan kọ̀ọ̀kan tá a dákọ̀ yìí. Èyàn lè weak níbi àkídà rẹ̀, èyàn lè weak níbi ìbàdàt, ó lè weak níbi kíni, níbi muamala rẹ̀, ó lè weak níbi albara'u, ó dẹ̀ lè weak níbi alwala'u. Naam, èyàn lè dúó déédéé níbi àwọn apá kan, kó dẹ̀ weak níbi àwọn apá kan. Àkídà lèmi ó lè dúó déédéé, àmọ́ kó já sí pé ìbàdàt kọ́, kó weak níbi ìbàdàt. Ẹlẹ́mi lè dúó déédéé níbi ìbàdàt, kó weak níbi àkídà rẹ̀. Naam, ẹlẹ́mi lè dúó déédéé níbi ìbàdàt, níbi muamalat, àmọ́ kó weak gan níbi ìlànà Qur'an nípa alwala walbara. Lónìí, mushkila tí ń ṣẹlẹ̀ nínú àwùjọ súnà lónìí pé gbọ́nà alwala walbara wọ́n fẹ́ gbé kú, wọ́n fẹ́ yọ kú. Manhaj sí ni àkídà ní àkídà ahli sunna. Alwala walbara, wallahi àkídà ló jẹ́nu. Kò sí tíra àkídà tẹ́ bá gbé, àbí tíra manhaj kan tẹ́ bá gbé, ṣé sharu sunna ti Barbahari lẹ́gbẹ̀ẹ́ ni, sharu sunna ti Lalaka'i ni, ṣé títí al-Ajuri ni, ṣé usuli sunna ti Imam Ahmad ni, èyíkéyìí tíra sunna tán ti kọ láti kàbí 1000 years tẹ́ bá gbé, ẹ máa rí alwala walbara ò níbẹ̀. Ẹ máa rí alwala walbara. Alwala wa albara wọ́n fẹ́ yọ kú pẹ̀lú falsafa. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ màdákìlà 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 tí wọ́n mẹ́jọ mẹ́ta àwọn màdákìlà àwọn màdákìlà lélẹ́yìí. A ń láti lọ kà nípa àkídà alùsùnà gidi gan, wàláhì làásì kí ká kàn máa tẹ̀lé falsafa kọ́nà kó sànù wa. So torí ìdílé ó ní bàbá ń sọ láàrin pé èèyàn lè weak níbi apá kan. Ẹni tó bá wá rí pé òun weak, falanuhawil, ká gbìyànjú anastakmila hadhil awsaf, ká complete àwọn awsaf, àwọn qualities yìí, ká complete ká rí pé gbogbo ẹ̀ pèsè wàhálà. Wa an nahtadiya bi kitabillah, ká dẹ̀ máa wá ìtọ́sọ́nà pẹ̀lú tírà Ọlọ́ọ̀ba, hatta nastahiqqa bi hadhihi shahada, har tá fi tọ́ sí shahada ìtọ́rọ̀ fi jẹ́rìí, tá fi tọ́ sí annana ala huda, ipe àwa ò à ń bẹ lórí ọ̀nà àmà. Ẹ̀rí ni lọ́tọ̀dọ̀ Ọlọ́run fi lè rẹ̀ gbogbo ẹni tó bá ti láwọn sífà yìí, ó ti dẹni tó wà lójú ọ̀nà sáwà náà tá láwọn sífà náà la. Wa annana mukhlisuna fi'lan, Ọlọ́run jẹ́rìí pé àwọn ilé gan ni àwọn tí wọ́n ní ikhlas. Wa nanala al-falah wal-fawz bil matlub al-a'zam, tá a sì máa wá, tá a máa rí alfalahu, èrè, walfawzu, dídé èrè ń jẹ pẹ̀lú nǹkan tó jẹ́ pé òun là ń wá tó fi ń tóbi jù. Kí là ń wá tó fi ń tóbi jù? Òun náà ní kí ni? Aljanna, wa mardatillah, àti yọ́nà lọ́ba, wa ridahu fi dunya, àti yọ́nà lọ́ba láyé báyìí, wal akhirah, àti lálẹ́ kìí. Na'am. So ẹ wo ntí àyà yìí kó sínú. Àyà yìí ó kó àwọn ọ̀pọ̀ nǹkan, ó kó tó pọ̀ sínú. Gbogbo ń tẹ́ fẹ́ ronú sí nínú àlámọ̀rí ẹ̀sìn lónìí, wàláhì gbogbo ẹ̀ ń bẹnu àyà yìí. Sọ̀rọ̀ àkídà lẹ fẹ́ sọ, ó ń bẹnu àyà yìí. Sọ̀rọ̀ muamalati ni, wàláhì ń bẹnu àyà yìí. Sọ̀rọ̀ ìbàdàtì ni, ń bẹnu àyà yìí. Sọ̀rọ̀ àkhlákì ni, gbogbo ẹ̀ pé sínú àyà yìí. Gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, albara walwala ń bẹnu àyà yìí. Wa qala Allahu tabaraka wa ta'ala lamma i'tarada al-yahuda wal munafiqun wa man ta'athara bihim mimman fihi da'f min al-muslimin lamma hawwala Allahu al-qibla ila al-bayt al-haram. Ọlọ́ba Allah ó tún wá ń sọ lẹ́yìn ìgbà tọ́lọ̀ bá ròyìn àwọn tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, tó ṣàlàyé nípa quality wọn, sífà wọn, tó ṣàlàyé ẹ̀tàn bí nǹkan bíi mẹ́jọ ta mention ayà àbí bí nǹkan bíi méje. Naam, ọlọ́ba Allah ó tún wá ń sọ̀rọ̀ nípa àwọn Yahud àtàwọn munafiki, wa man ta'athara bihim, Àti àwọn tí wọ́n ní táfíìrì, tí wọ́n ní ìlapa pẹ̀lú àwọn Yahudi, mimman fihi da'f, inú àwọn tó yẹ pé wọ́n weak inú àwọn mùsùlùmí. Lamma hawwala Allahu al-qibla, ọlọ́ba ń sọ nípa wọn nígbà tí Ọlọ́run bá change al-qibla ila al-bayt al-haram, sí maslasi alápọ̀nlé ni Kaaba nìyẹn. Torí pé tẹ́lẹ̀, ba'da an kanat ila bayt al-muqaddas, lẹ́yìn ìgbà tí kíbla ibi ìdojúkọ wọn wà, ó ń dojúkọ Baitul Muqaddas rẹ̀, ó ní bí Jerusalem yẹn, ó ní wọ́n ń dojúkọ tẹ́lẹ̀. Ìgbà tó wáyá ń kọ́, Ọlọ́run wá change kíbla, ibi ìdojúkọ wọn sí Kaaba. Wa tahaddatha sufaha, àwọn òmùgọ̀nù àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọlọ́run wá ń sọ nípa in tí wọ́n sọ pé sayaqulu sufaha'u minan nasi ma wallahum an qiblatihim allati kanu alayha qul lillahi al-mashriqu wal-maghribu yahdi man yasha'u ila siratin mustaqim. Ọlọ́ba Allah ó ní àwọn òmùgọ̀ minan nas, inú àwọn ènìyàn, sayaqulu, wọ́n mọ̀ sọ pé ma wallahum, kí ló mú wọn yí kúò an kiblatin, kúò níbi kíblà wọn, ìdojúkọ wọn, allati kanu alayha, tí wọ́n ń dojúkọ tẹ́lẹ̀, tí wọ́n jẹ́ lórí ẹ̀. Ibi wọn náà ń dojúkọ tẹ́lẹ̀? Òun náà ni Baitul Maqdis tí ń ṣe Jerusalem. Ibẹ̀ ni wọ́n ń fèsì tí bá fẹ́ ṣe ìbára wọn fẹ́ táwọn Ànábì sẹ́sìlá tí bá ń kírun, wọ́n máa ń fèsì Baitul Muqaddas ni. Pàtó wáyá, Ọlọ́run wá yíjú wọn padà kóyá ẹ yíjú padà sí Kaaba. Àwọn òmùgọ̀ yẹn wá ń sọ pé kí ló mú wọn yí kò ní Baitul Muqaddas? Ọlọ́run wá ń fún wọn létí pé kul ya Rasulallah, irú tí ọlọ́ọ̀bá máa sọ fún wọn pé lillahi al-mashriqu, ibùyọ oòrùn, wal maghribu, àti ibùwọ̀ rẹ̀, ta ló ní? Lillah, ọlọ́ọ̀bá nìkan ló ní. Yahdi man yasha'u ila siratin mustaqim, ọlọ́ọ̀ máa ń fọ́nà mọ́ ẹni tó bá fẹ́ lọ sí ojú ọ̀nà tó dúró ṣinṣin, ojú ọ̀nà tààràrà. Ẹwù kan ẹjẹ́ àyà mú bá. Thumma qala ba'daha, lẹ́yìn àyà yìí Ọlọ́run tó wá sọ wípé laysal birra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi walakinnal birra man amana billah wal yawmil akhir wal malaika wal kitab wan nabiyyin wa ata al-mala ala hubbihi dhawil qurba wal yatama wal masakin وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. الله الله أني ليس البر. Nígbà tí àwọn òmùgọ̀ yìí tí wọ́n ń àtàkì àwọn mùsùlùmí wípé kí ló ṣe wọ́n tí wọ́n tún yí kúò ní ìdojúkọ tó ń dojúkọ tẹ́lẹ̀, Ọlọ́run àsọkúnmọ́ sọ fún ya Rasulullah pé àti ibùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀ ta ló ní? Tèmi Ọlọ́run ọba ni. Fa aynama tuwallu fathamma wajhullah, àmì mi ọlọ́ba ni mo pa wọn láti fi dojúkọ kíni kíbla. Lẹ́yìn lè Ọlọ́run wa ń sọ fún wọn pé ẹ tún ẹ tẹ́tí yẹn gbọ́ dáadáa. Kìí ṣe ìtọ́sọ́, kìí ṣe ìtẹ̀lé tọlọ́run, kìí ṣe ìbẹ̀rù Ọlọ́run, kìí ṣe ìlànà tọlọ́run òní káwàì kẹsọ wípé an tuwallu wujuhakum qibala al-mashriq wal maghrib, kẹ́ máa da ojú yín ka ọ̀gángan ibùyọ oòrùn àti ibùwọ̀ rẹ̀. Eléyìí kìí ṣe pé òun gangan tọ́ àwọ̀, òun kọ́ ni pé ẹ̀ ń sin lọ, òun kọ́ ni pé ẹ̀ ń tẹ̀lé tọ́lọ́run ọba Allah. Walakinna al-birra, ṣùgbọ́n tá à ń pè ní tọ́à, tá à ń pè ní ìtẹ̀lé tọ́lọ́ òní man amana billah, ẹni ọ̀rọ̀ gẹ́ìbù tó jáde láàrin ẹni tó nígbàgbọ́ sí Allah subhanahu wa ta'ala. Kí ni imanu billah? Al-imanu billah Ká tó lè sọ pé yẹn nígbàgbọ́ sọ́lọ̀, á ń láti rí nǹkan mẹ́rin. Awalan, kéèyàn ó gbà pé Ọlọ́run bá ń bẹ, bíbí Ọlọ́run bá. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn ó gbà pé gbogbo ohun tí à ń rí lórílẹ̀ ayé yìí, oòrùn, sánmà, ilẹ̀, òṣùpá, ìràwọ̀, ènìyàn, ẹranko, igi, àpáta, àwọn oríṣiríṣi nǹkan tá à ń jẹ, irúgbìn, wà máìlá dalẹ̀, gbogbo ẹ̀ iṣẹ́ Ọlọ́run bá ní. Ọlọ́run bá ló ṣẹ̀dá gbogbo àwọn kan náà. Rububiyya nìyẹn, kí onígbàgbọ́ sílẹ̀. Ẹlẹ́kẹta, kí onígbàgbọ́ pé Ọlọ́run bá nìkan ló tọ́ fún ìjọsìn, kájọ́sìn fún. Ẹlẹ́kẹrin, kí onígbàgbọ́ sí asma wa sifat. Eléyìí ní imanu billah. Laysa albirra an tuwallu wujuhakum qibla al-mashriq wal maghrib walakin albirra man amana billah. Ẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́ ní ìgbàgbọ́ òdodo, ìgbàgbọ́ tó múnádóko, wal yawmil akhir, àtijọ́ kan, ó gbàjọ́ kan gbọ́. Kí ni ìnígbàgbọ́ síjọ́ kan? Gbogbo tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú, pé ẹ̀mí ń yọ lára èèyàn báyìí, gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, ẹni pé ẹni gbàgbọ́ síjọ́ kan, kí onígbàgbọ́ sí gbogbo ẹ̀yányá. Ìyà sàárè, ìkẹ́ sàárè, ìmọ́lẹ̀ sàárè, òkùnkùn sàárè, funfun sàárè, fífẹ̀ sàárè, àlìjánà, iná, afárá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbàtà, sísọ òrùn kalẹ̀ sí gbangba orí wà mẹ́rin àgàlẹ̀, gbogbo eléyìí ni kí onígbàgbọ́ sí gbogbo eléyìí ni pé yẹn nígbàgbọ́ síjọ́ kan. Wal malaika, kàtún àti nígbàgbọ́ sí malaika, ẹni tá a lè pè ní ẹni tí ń sin lọ́hùn, ẹni tó dúró déédéé tí ń tẹ̀lé tọ́lọ́hùn, lẹni tó nígbàgbọ́ sí màláìka. A máa nígbàgbọ́ sí màláìka ìjìmáàlán wa tafsilan. Kí ni ìjìmáàlán? Ìjìmáàlán ó ní wípé gbogbo àpapọ̀ màláìka yányán, àmókọ wọn ni, àmókọ wọn ni, àmọ́sẹ́ wọn ni, àmọ́sẹ́ wọn ni, gbogbo wọn àgbàpọ̀ àwọn ẹ̀dá kan bẹ́ẹ̀ tá à ń pè ní màláìka. Ọlọ́run dá wọn látara mọ́lẹ̀, wọn èyí apọ̀ Ọlọ́run bá wọn èdè ṣe mistake. Àwọn màláìka nù ìjìmáàlán nù. Tafsilan kuma nífọ̀síwẹ́wẹ́, àwọn tí Ọlọ́run bá dákọ fún wa, á nígbàgbọ́ sókọ wọn àti iṣẹ́ tí ń kálukú wọn ṣe, bí Jibril, Ọlọ́run pé ó kọ Jibril, Mikael, Ọlọ́run pé ó kọ Mikael, Israfil, Ọlọ́run pé ó kọ Israfil, Malik tó jẹ́ Khazinu nar, Ọlọ́run pé ó kọ rẹ̀, Malakul Maut tó jẹ́ malaika kú, kì í ṣe Azrailu. Gbólóhùn Azrailu bídà kẹ́límà ni tó jẹ́ ti bídà ni, kò ní pẹ̀lú sharia Islam, kò ní pẹ̀lú àtọ́rọ̀ Anabi Muhammad. Ẹ̀ lérí Azrailu nu Quran, ẹ̀ lérí Azrailu nu hadith Anabi Muhammad. Kẹ́límà ni bid'i. Eléyìí ni ìgbà màláíkà gbọ́. Bákan náà, Ọlọ́run wal kitab, ara pé yẹn ní èèyàn jẹ́ ẹni tí ń tẹ̀lé tọ́lọ́run kó nígbàgbọ́ sí àwọn tírà Ọlọ́ọ̀ba, Al-Qur'an, At-Tawra, Injila, Zabura àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tírà kí onígbà kéèyàn má já kan rọ́nù rẹ̀. Á nígbàgbọ́ sáwọn tírà Ọlọ́ọ̀ba náà ijmalan wa tafsilan. Á gbà kó lọ́ba sọ tírà kalẹ̀, àwọn tírà tó pọ̀ gan, àwọn tírà tó lọ́ba sọ kalẹ̀ kó yapa, but ètò àárí mẹ́rin ni, mẹ́rin ni. Gbogbo àwọn tíra yà á nígbàgbọ́ ṣùgbọ́n lápọ̀lá àdìgbọ̀rọ̀ janirọ́. Bákan náà tafsilan, àwọn mẹ́rin tá a wá rí, á nígbàgbọ́ sáwọn nílá gbọ́rọ̀ jákàrọ̀ nù wọn. Wà nàbìyìn, ara pé yẹn ń tẹ̀lé tọ́lọ́n onukó nígbàgbọ́ sí àwọn ànábì ọlọ́ọ̀bá lápapọ̀ wọn, ijmalan wa tafsilan. Wa atal mala ala hubbihi, ara pé yẹn ní ìgbàgbọ́, ó ń tẹ̀lé tọ́lọ́n, ó ń tẹ̀lé ti Ànábì wa Muhammad, ẹni tí a lè kà sí ẹni tí ń tẹ̀lé tọ́lọ́n, òun lẹ́nu tó já sí pé yóò mú owó rẹ̀ lórí pé ó nífẹ̀ẹ́ owó náà, ó nífẹ̀ẹ́ dúkìá yẹn, á dẹ̀ mú owó náà, á give fi sabilillah, fún dhawil qurba, fún àwọn tó jẹ́ alásùnmọ́, wal yatama, àti bí àwọn ọmọ òrukàn, wal masakin, àti bí àwọn aláìní, àwọn tálíkà, àwọn fakir, àwọn fukara, wabna sabil, àti ẹni tó wà nínú àjò tó pé nǹkan tán fún, wasailin, àti àwọn atọrọ, àwọn abéèrè pé fún wa tó pé wọ́n wọnú bùkátà tàbí pé tábàtì wọn ní, kìí sí àwọn tó ń sọ ìmọ̀ tọrọ di business, kìí sí àwọn náà sọ láàrin. Wọ́n fi riqab, wọ́n yóò lo dúkìá wọn, wọ́n lo dúkìá wọn láti fi bọ́kún ẹrú kúrò lórí àwọn ẹrú múmin. Wa aqama sọlá, wọ́n tún gbénu dúró, wa ata zaka, wọ́n tún sáfọ̀mọ́ dúkìá wọn, wal mufuna bi ahdihim, àti àwọn tí wọ́n ń chíkà àdéhùn wọn tán bá sàdé, idha ahadu Nígbà tá bá sàdéhùn. Was-sabirina fil ba'sa, àtàn tó máa ń ṣe sùúrù, tó máa ń ṣe ìfaradà nígbà tí ìpọ́njú bá dé, nígbà tí ìdẹ́kókó bá dé, wad-darra, nígbà tí ìnira, àárẹ̀, ìnira, àìríjẹ, àìrímu, àìríná, ìdẹ́kókó, fìtínà, wàhálà, ìdààmú oríṣiríṣi, nígbà tó bá dé, wọ́n ṣe sùúrù. Ọlọ́lá wọn tí wọ́n kó gbogbo nǹkan tá a mẹ́ńṣàn láàrin ìjọ, ulaika alladhina sadaqu, àwọn eléyìí gan ni wọ́n sòdodo, àwọn gangan lólòdodo níbi ìgbàgbọ́ wọn, àwọn gan lólòdodo níbi àkídà wọn, níbi muamala wọn, níbi kíni ìtẹ̀lé tọ́lọ́wọ́ bá wọn. Ulaika alladhina sadaqu wa ulaika humul muttaqun, sífà wọn nù. Àwọn eléyìí gan lálẹ́ pè ní olùbẹ̀rù Ọlọ́run bá. Àwọn tó kó àwọn nǹkan tá a tún kà jáde nínú ááyà yìí tí wọ́n kó sínú, wọ́n nígbàgbọ́ sọ́lọ̀ àtijọ́ kan, wọ́n nígbàgbọ́ sí màláíkà, àwọn tírà Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, wọ́n ná dúkìá wọn lórí pé wọ́n nífẹ̀ẹ́ dúkìá náà fà. Dúkìá yìí, wọ́n nífẹ̀ẹ́ dúkìá náà, owó tọ́lọ̀ fún wọn, dúkìá tọ́lọ̀ fún wọn, wọ́n nífẹ̀ẹ́ dúkìá náà gán, àmọ́ pẹ̀lú ìfẹ́ tán ní sí ẹ̀ náà, wọ́n sì ń yọ náà, wọ́n sì ń gífẹ̀. Allahu Akbar. Wọ́n ń pàdé wọn, wọ́n ń kírun, wọ́n ń yọ zàká, wọ́n ń sigbá ọlọ́wà. Àwọn eléyìí, àwọn gan ni olódodo níbi ìgbàgbọ́ wọn àti níbi iṣẹ́ wọn tí wọ́n ṣe. Àwọn náà sì ní kíni? Àwọn olùbẹ̀rù Ọlọ́run bá. Sóun bẹnu wọn? Sẹ́mi bẹnu wọn? Ṣé wọ́n bẹnu wọn? Sáà ń bẹnu wọn? Gbogbo ibi tá a bá ti ní ààyè, tá a ti ní àbùjẹ ǹjẹkù níbi àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ á gbìyànjú àti ẹ̀kẹ́ láti lọ rán bẹ́ẹ̀, láti lọ tún bẹ̀ ṣe. Alladhina sadaqu, Sheikh Rabi wọ́n ní àwọn tí wọ́n jó lódodo yìí fi da'awal iman, níbi kíkílèmù pé olùgbàgbọ́ làwọn, yàní albir, kí ni iman láàrin bẹ́ẹ̀? Albir wa taqwa, ó ní ìtẹ̀lé tọ́lọ́n àti ìbẹ̀rù Ọlọ́n ní pé ní iman láàrin. Sọ́rọ̀ albir nihayata khisal taqwa, sẹ́rí ìtẹ̀lé tọ́lọ́n ó wá di òpin ìpín yẹn níbẹ̀rù Ọlọ́ọ̀bá nìyẹn. Imanu billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wa bil yawmil akhir wa hazihi arkanul iman. Àwọn kan márùn-ún yìí ni arkanul iman allati idha takhallafa wahidu minha, tó yẹ pé tí kan bá ti pa sófin bẹ́ẹ̀, tí yóò bá sí kan, fala imana abadan, kò sí gbàgbọ́ nìyẹn, kò sí gbàgbọ́ nù. Ẹ̀rí Ọlọ́ni laysa al-birra an tuwallu wujuhakum qibla al-mashriq wal-maghrib walakinna al-birra walakinna al-iman walakinna at-ta'a walakinna at-taqwa man amana billah. Ọlọ́run á list àwọn arkanul iman, àwọn articles of faith, Ọlọ́run mention rẹ̀ láàrin. Naam, tó túmọ̀ sí pé tí kan bá téèyàn bá nìkan ní àwọn kan wọ̀nyí, àní pè ní alimutakun, àní pè ní ẹni tí ń bẹ̀rù ọlọ́ọ̀bá, àdẹ́ ní pè ní mumini. Yudafu laha al-iman bil qadar, wọ́n tún wá fi nígbàgbọ́ sí kádàrà, wọ́n fi ti fún alwarida, èyí tó alwarid fi ayatin kathira, èyí tó tún wá nínú àwọn àyà mi tó pọ̀, wà fi ahadith kathira, àti nínú àwọn ahadith tó pọ̀, yakunu mukammilan li hadhihi al-khams, tí ó complete, tí ó jẹ́ finishing, tí ó jẹ́ complete mention fún àwọn márùn yìí. Àwọn márùn wọn nìyẹn tẹ́lọ̀ mention àyà yìí: imanu billah wa malaika wal yawmil akhir wal malaika wal kitab wan nabiyyin. Márùn nìyẹn. Alqadar ńkọ́? A wà máa rí inú àwọn àyà mi tí ó wà jẹ́ complete fún ẹlẹ́ẹ̀kẹfà tọ́lọ̀ mention nínú àwọn àyà mi. Wa khamsa usul dhukirat fi hadhihi al-aya, wọ́n ní àwọn foundations mẹ́fà wọ́n mention nínú àyà yìí. Thumma yudifu laha al-a'mal, lẹ́yìn ìgbà tí wọ́n mention àwọn nǹkan mẹ́fà tán, àwọn òpó ìgbàgbọ́ mẹ́fà tí wọ́n mention rẹ̀ tán, lẹ́yìn náà wọ́n sì tún wá mú tẹ̀lé, wọ́n sì tún wá fi pọ́n kí ni al-a'mal, àwọn iṣẹ́ tó yẹ kí èèyàn tó máa ṣe. Iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ látòrí kí ni? Al-infaq, ká máa ná dúkìá wa fi sabilillah, sójú ọ̀nà ọba. Wa minha al-a'mal qalbiyya, nínú rẹ̀ náà a rí iṣẹ́ títí ọkàn, iṣẹ́ tá a máa fi ọkàn ṣe ó jáde ń bẹ̀, ká sọ́bùrù, gẹ́gẹ́ bí sùúrù, gẹ́gẹ́ bí sùúrù. Ẹ̀rí pé sùúrù iṣẹ́ ọkàn ni, tọ̀rọ̀pọ̀ lọ́ba ní kíni? Was-sabirina fil ba'sa'i wad-darra'i wa hinal ba's. Ó tó pé iṣẹ́ ọkàn ní sùúrù. Na'am, wal wafa'u bil ahad, àti ìpé àdéhùn. Fashamulat hadhihi ayat, ááyà yìí Ó wá kó sínú arkanal iman, àwọn òpó ìgbàgbọ́ ó kó sínú, wal Islam, àwọn òpó Islam márùn ó kó sínú, wa shamulat aqaid, ó tún wá contain àwọn àkídà tó yẹ ká ní, àkídà tó yẹ kí mùsùlùmí ó ní, ó contain rẹ̀. Shamulat a'mal al-qulub, ó tún kó gbogbo àwọn iṣẹ́ ọkàn ó kó sínú, wa a'mal al-jawarih, àyà yìí kó àwọn iṣẹ́ eríkèríkè ara, ìrun ni, kárùkù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó kó sínú. Wala yakunu al-mar'u, ọmọnìyàn ò lè ever jẹ́ minal muttaqin, nínú àwọn olùbẹ̀rù Ọlọ́run, illa idha tawafarat, àyàfi tí ó bá kọ̀mplìtì, tí ó bá pé lára rẹ̀, hadhi sifat, àwọn nǹkan tọ́lọ̀ bá mẹ́ńṣọ̀nù àyà tó bá ti pé lára ọmọnìyàn, naam, tó bá ti lè complete lára ọmọnìyàn, la yakunu minal sadiqin, ọmọnìyàn ò lè jẹ́ nú àwọn olódodo, fi da'wal iman, níbi kó máa claim wípé olùgbàgbọ́ lòun. Wala yakunu minal muttaqin, ọmọnìyàn ò lè jẹ́ nú àwọn olùbẹ̀rù ọlọ́ba haqqan, ní ìbẹ̀rù tó jẹ́ tòdodo, illa idha rasakhat hadhihi al-a'mal fi qalbihi, àfi tí gbogbo àwọn tá a mẹ́ńṣẹ̀nù àyà yìí tó bá ti tẹ̀dó sínú ọkàn rẹ̀, wanqadat laha, tó sì gbàfà fún, wanqadat laha jawarihuhu, tí gbogbo eríkèríkè ara rẹ̀ sì gbàfà fún tí àyà yìí kó sínú, wamtala biha qalbuhu, tí ọkàn rẹ̀ sì kún fún, tó complete, tó kún, warasakhat fi nafsihi, tó sì tẹ̀dó sínú ọkàn rẹ̀, sínú ẹ̀mí rẹ̀, wa qalbihi, tó hina idhin, láàrin yìí nìsín, yakunu sadiqan, yóò máa jẹ́ olódodo, la tadurruhu, pẹ̀lú gọ́nà kò ní pala, inṣáàlá. Kí ni ò ní pala? Fitnatun, fitina kan, ma damati samawati wal ard, ní wọ́n gbà tí sánmà bá ti ń bẹ, tílẹ̀ bá ti ń bẹ, fitina kò ní bá, kò ní wọnú kọlùkọgbà, kò ní wọnú dààmú, kò ní wọnú fitna, kò ní wọnú ìrújú kan. Nas'alullaha ta'ala, àǹbẹ̀lọ́ọ̀bá, an yuthabbitana, kó fi ẹsẹ̀ wa rinlẹ̀, ala hadha al-iman, lórí ìgbàgbọ́ yìí, wa hadhihi al-a'mal, àtàwọn iṣẹ́ yìí, as-sadiqa, àwọn iṣẹ́ tó jẹ́ ti òdodo yìí, al-muzakkiya, iṣẹ́ tí máa ń fọ ní mọ́, linnufus, tí máa ń fọ ọkàn mọ́ kò ń bí ìdọ̀tí, allati yu'tabaru ahluha abraran, àwọn iṣẹ́ tó yẹ pé ẹni tí bá ń ṣe àwọn iṣẹ́ náà, wọ́n máa ń kà á sí ẹni rere, sọ̀dìkín, olódodo, mutakin, olùbẹ̀rù ọlọ́ọ̀ba. Nas'alullaha an yaj'alana, à ń bẹ̀ lọ́wọ́ bá kó fi wá sínú, wa iyyakum, àtẹ̀yìnà, kó fi wá sínú kíni, minal abrar, sínú àwọn ẹni rere, as-sadiqin, àwọn olódodo, fi da'wal iman, níbi tó ní ṣe pẹ̀lú imani, wa tawhid, àti tawhid, wa minal muttaqin, kọ́lọ́n kó fi wá sínú àwọn olùbẹ̀rù ọlọ́ọ̀ba, almuslihin, àwọn alátúnṣe, àwọn olùtún nǹkan ṣe, àwọn atáyéṣe, almuslihin, àwọn ẹni rí, àwọn tó já sí pé wọ́n ń ṣàtúnṣe ohun táwọn èèyàn ti bàjẹ́, kọ́nà kó fi wá sínú wọn. Ọlá la ilaha illallah. Eléyìí ni ntí Ọlọ́run Ọba Allah tó fi ròyìn àwọn tó jẹ́ olùpáyọ̀ ọlọ́ba, àwọn qualities wọn lẹ ti gbọ́ yìí, àwọn òròyìn wọn lẹ ti gbọ́ yìí. So kí ọlọ́ba kó fi wá sínú wọn. Ọlá la ilaha illallah. Inshallah, bí tá ti dúró lónìí ni, tọ́lọ́ba sọ àdí ọ̀la, a wà gbọ́ wa min awsafihi, nínú àwọn òròyìn àwọn olùbẹ̀rẹ̀ ọlọ́ba, a máa continue yòókù inshallah. Èyí táwí tó ṣe déédéé, abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kọ́lọ́ máa dùn aládàá rẹ̀ mistakes wa tí a ṣe, abẹ́lẹ́ ọ̀kọ́lọ́ kó sàmùtúkúrò fún wa. Subhanaka Allahumma hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.